Before marriage ní adùn bẹ̀.
I prefer sex before marriage.
Sex before marriage àti sex after marriage, ó ń fa problem.
Tí mo bá ní boyfriend tí ò lè gbé mi débẹ̀ dáadáa, mi ì lè bá ṣe wedding.
I'm a sex addict, normal.
Obìnrin ó gbọ́dọ̀ máa ní sex 3 days or 4 days in a week.
Ìgbà tá a gbéra wa débẹ̀ dáadáa, mo á rí pé, ah, má jẹ́ fọkùnrin yìí lẹ̀, owó kan gbogbo kélé gangan ládùn bẹ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.
A tún kí yín káàbọ̀ sí àárín ìgboro ní ọjọ́ tòní. Ohun tá a fẹ́ lọ fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò lé lórí, òun náà ni nǹkan tí a ṣe àkíyèsí lásìkò tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń fa wàhálà àti làásìgbò nínú ìgbéyàwó láàrin ọkùnrin àtobìnrin, òun náà ni agbára kálukú lórí ibùsùn, ìyẹn agbára láti lè ní ìbálòpọ̀ láàrin ọkùnrin àtobìnrin tí àwọn olóyìnbó ń pè ní sexual compatibility láàrin ọkùnrin àtobìnrin, ọkọ àti ìyàwó. A rí mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló ń fi ọ̀rọ̀ náà ṣe iṣó inú ẹ̀kú àrùn mọ́ra látàrí pé kí ni ìyàwó wọn ò lè gbé wọn débẹ̀ dáadáa, ẹlòmíì ọkọ ẹ̀ ò lè gbé débẹ̀ dáadáa, ló wá ń jẹ́ kẹ́lòmíì ó máa yan àlè mọ́ ìyàwó rẹ̀ lára, máa yan àlè mọ́ ọkọ rẹ̀ lára. Bẹ́ẹ̀ sì rèé, ẹ̀sìn sọ wípé a gbọ́dọ̀ ní nǹkan kan àbí àjọṣepọ̀ kankan, ìbálòpọ̀, ká tó ṣe ìgbéyàwó. Àwọn kan wá ń sọ wípé tá a bá ti dánra wa wò ká tó ṣe ìgbéyàwó, wọ́n ní tá a bá ti ní àjọṣepọ̀ ká tó fẹ́ra wa sílé, a ti mọ agbára kálukú, bóyá ẹni tí mo máa fẹ́ rèé àbẹ́ni tí mi ì ní fẹ́. A fẹ́ lọ fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò lórí ọ̀rọ̀ yìí láàrin ìgboro, ká mọ ìwòye àwọn èèyàn. Wọ́n ní ohun tó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan. Ó yá, ẹ já lọ.
Sex after marriage.
A jẹ́ pé kó tó di pé ẹ fẹ́ àwọn dádì wa, wọ́n débẹ̀, wọ́n mọ agbára yín, wọ́n mọ nǹkan tí báyìí ṣe lè gbé wọn, ibi tẹ́ lè gbé wọn dé.
Bẹ́ẹ̀ ni o, bó ṣe rí náà nìyẹn, because ṣẹ́rí àwọn nǹkan sex before marriage àti sex after marriage, ó ń fa problem, because àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé kò lè capable lóòótọ́, then obìnrin míì náà wà tó jẹ́ pé kò lè capable lóòótọ́, but tí obìnrin bá wà tó bá like sex, tó bá fẹ́ ọkùnrin tí ò like sex, wọ́n máa ní problem. Tí ọkùnrin bá wà tó bá like sex, tó bá fẹ́ obìnrin tí ò like sex, ó máa ní problem. Àwọn nǹkan yẹn ló dẹ̀ ń da ayé rú nísìn. So wọ́n dẹ̀ sọ wípé bí ó ṣe wà nísìn, at least nínú àwọn doctor report for now, wọ́n ní at least obìnrin ó gbọ́dọ̀ máa ní sex 3 days or 4 days in a week, because kíní yìí ó tún ṣiṣẹ́ fún wa nínú ara o. Èèyàn believe pé téèyàn bá ti ṣe introduction, èèyàn ní right láti máa lọ sí ọ̀dọ̀ ọkùnrin yẹn, so èèyàn máa máa bó ṣe capable tán. So after ìgbà tèmi dẹ̀ ti ṣe introduction tán, mo dẹ̀ ti mọ bí capacity ọkọ mi, mo ti mọ̀ pé nǹkan tó like ní, nǹkan tí kò like ni, mo ti mọ bó ṣe like ẹ̀ sí dẹ́, mo dẹ̀ ti mọ bí ó ṣe wẹ́rẹ́.
Ẹ dúró, nígbà tẹ́ wá ṣe introduction, tẹ́ bẹ̀rẹ̀ kinní yẹn tán, ṣé ẹ lè gbé wọn débẹ̀ dáadáa, báwọn ló ń gbé yín débẹ̀ jù?
Ah, àjọ máa gbéra wa débẹ̀ ni. Àjọ Bẹ́ẹ̀ ni, 50-50 ní, 50-50 ní, 50-50, àjọ máa gbéra wa débẹ̀ ni.
Dọ́gbadọ́gba. Ó yá, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí fún àwọn èèyàn wa.
Orúkọ mi ni Mrs. Bukola.
Ẹ ṣe gan ni, ẹ bá ń kí àwọn daddy wa pé kán túbọ̀ máa ṣe iṣẹ́ yẹn bó ṣe yẹ kí wọ́n ṣe.
Wọ́n á gbọ́.
Ẹ ṣe gan ni.
Ìwòye tèmi ni náà ni pé nǹkan tí ẹ̀sìn sọ náà ni pé kí gẹ́gẹ́ bí mùsùlùmí tèmi jẹ́ ni pé kí ìbálòpọ̀ máa ń wà láàrin ọkùnrin àtobìnrin before kí wọ́n tó di pé wọ́n ṣe ìgbéyàwó. So but nǹkan tán ti lè ṣe tán fi lè fi try láti avoid irú nǹkan tí wọ́n ń béèrè yìí náà ni wípé kí wọ́n ti jọjọ sọ kí Ìyàwó àtọkọ kún ti ní láti jọ sọ ọ̀rọ̀ yẹn pé ok, èyí ẹni tó bá ní high libido nínú wọn pé ok, èmi bẹ́mi ṣe máa ń ṣe leléyìí o, èmi bẹ́mi ṣe máa ń ṣe leléyìí o. So ìyẹn lèmi rò wípé ó lè jẹ́ kí àgbọ́yé yẹn wà so that compatibility yẹn á lè wà ní pé ok, èmi o, èmi máa ń ṣeré gan o, ìwọ o, ìwọ èmi ò ń ṣeré o, so that a lè.
Irú eré wo ẹ jọ?
Eré ìfẹ́ láàrin ìfẹ́ láàrin ọkùnrin Láàrin ọkùnrin àti obìnrin ni nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀ yẹn.
Eré Eré tinú yàrá.
So tí wọ́n bá ti jọ sọ, so ìyẹn á guide wọn. At least tí wọ́n bá ti marry, so wọ́n á lè mọ̀ wípé ok, bẹ́ẹ̀ ni í ṣe rí leléyìí o, bẹ́ẹ̀ ni í ṣe rí leléyìí. So ìyẹn ò ní máa fa ìjà tàbí kò ní máa fà tó jẹ́ pé ọkùnrin ó lọ máa máa wò ta tàbí obìnrin ó lọ máa máa wò ta.
Ó dáa, nígbà tí a wá sọ pé èèyàn ti mọ libido, ẹ ti jọ sọ̀rọ̀ nípa libido, ṣó wá ṣeé ṣe, ẹ mọ́ gbọ́ o, ṣó wá ṣeé ṣe kí ọkùnrin àti obìnrin tó ń fẹ́ra wọn lọ́wọ́ kán mọ agbára libido wọn láì ṣe pé wọ́n ti kọ́kọ́ dán wò ń bì kan rí? Ṣó ṣeé ṣe?
Ó ṣeé ṣe, òǹkálùkù máa ń mọ̀ ní ara rẹ̀. Gẹ́gẹ́ bí obìnrin, àwọn nǹkan kankan wà tó jẹ́ pé obìnrin máa ń fi mọ̀ bó bá yẹ pé ó jẹ́ wípé ó ní high libido, ó máa jẹ́ ẹni tó bá jẹ́ obìnrin á mọ̀ lára, ẹni tó bá jẹ́ ọkùnrin náà á mọ̀ lára. Gẹ́gẹ́ bí àwa Yorùbá ṣe máa ń ṣe ní ilẹ̀ Yorùbá, àwa máa mọ̀, ọkùnrin máa mọ̀, obìnrin náà máa mọ̀ nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni.
Ó dáa, ọ̀pọ̀lọpọ̀ tó wá ń jẹ ìyà lábẹ́ aṣọ, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni ó jẹ́ pé ọkọ wọn ò tiẹ̀ tẹ́ wọn lọ́rùn dàbí alára ní orí ibùsùn nínú yàrá lọ́hùn, ṣùgbọ́n torí nǹkan tí ẹ̀sìn sọ, nǹkan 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 nǹkan, ọgbọ́n wo lẹ wá rò bí àwọn lè dá sí?
Ah, wọ́n á lọ sí hospital ni tàbí wọ́n lọ ṣe counseling so that wọ́n á kóra wọn lọ sọ́dọ̀ àwọn tó máa ń ṣe marriage counseling, so bóyá wọ́n lè bá wọn solve àwọn problems yẹn.
Lẹ́ẹ̀kan ẹ sọ̀rọ̀ wípé wọ́n ti máa jọ sọ, wọ́n á ti discuss ẹ̀ kó tó di pé wọ́n wed nípa bí libido wọn ṣe rí. Ká gbà pé obìnrin, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, ká gbà pé obìnrin ló wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ̀ẹ́dẹ̀ tí ì máa rí, báwo lẹ ṣe máa sọ́nà?
Àánú kò ń ṣe pé àjọ, kì í ṣe nǹkan tájọ máa sọ ń tà, àjọ ìgbà tá bá jọ wà lájọ máa sọ.
Ká wá gbà pàjọ wà nù yàrá, ká gbà pé obìnrin ni mí, báwo lẹ ṣe máa sọ?
Ah, náà ni pé báwo ni as in sexual activities, báwo ló ṣe.
Ẹni tí ò tí ì ṣe rí, ẹ wà mọ́ béèrè, ṣé kò ní dàbí nǹkan mi?
No, kò lè dàbí nǹkan kan, kò lè dà. Ó wà lára àwọn nǹkan tó yẹ kéèyàn béèrè kó rí pé yóò ṣègbéyàwó.
Ẹ wà béèrè pé
Báwo ni pé ṣé ó ní high libido ni àbí low libido?
Tó bá sọ pé ẹ fi mí lẹ̀, mi ẹ mọ̀ pé àwọn obìnrin mi máa ń tijú, ẹ fi mí lẹ̀, mi ò fẹ́ gbọ́ kíní kankan.
Kò sí tìjú bí irú yẹn, ó ní láti béèrè so that kó náà down, so that wọ́n á fi lè mọ̀, wọn ò ní jọ find ara wọn into problems at the end of the day.
Ká gbà pé obìnrin mo wá sọ pé "Ah, ara o, èmi ò tiẹ̀ mọ libido mi mọ̀ bóyá high àbí ó low."
Dáadáa náà ni pé.
Kí lẹ sọ?
Ẹ̀yọ́ ṣàlàyé ẹ̀ dáadáa náà ni Gẹ́gẹ́ bí Yorùbá, ẹ ṣàlàyé dáadáa pé ok o, ṣé ó máa ń ṣeré dáadáa ni àbí ó máa ń ṣeré díẹ̀díẹ̀?
Pé? Ẹ ṣó máa ń ṣeré dáadáa, ṣó máa bẹ́ẹ̀ sì rí, ẹ̀yin ò fara mọ́ kéèyàn tí kọ́kọ́ ṣe nǹkan, báwo ni yóò wá ṣe mọ̀ pé òun máa ń ṣeré dáadáa bó máa ń ṣeré díẹ̀díẹ̀?
No, ó ní nǹkan tí wọ́n máa ń mọ̀ náà, mo ti sọ síwájú pé obìnrin máa mọ̀ tó bá yẹ pé ó ní high libido, ọkùnrin náà máa mọ̀ bóyá ó ní high libido. Èèyàn máa mọ̀, èèyàn máa mọ̀, èèyàn máa mọ̀.
Ó dáa, ẹ ṣé gan ni. Ìmọ̀ràn yín lẹ́ẹ̀kan sí fún gbogbo àwọn tí wọ́n jẹ́ married, lọ́kùnrin tí wọ́n ti níyàwó àti àwọn obìnrin tí wọ́n ti lọ́kọ.
Kó kálukú faramọ́ yàwó, kí ọkọ faramọ́ yàwó, kí yàwó náà faramọ́ ọkọ rẹ̀, kọ́mọ́ sí wí ká mọ̀ wò ta káàkiri ní ìmọ̀ràn tèmi.
Ó dáa, ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Bello Saheed Abiola.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ah, sex before marriage ni adùn bẹ̀.
Kí ló dé, kí nìdí?
Ok, ṣé ẹ mọ̀ pé sex before marriage, tí o bá ní boyfriend tí ẹ ṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ ìgbésí ayé yín pé ẹ tẹ̀ fẹ́ fẹ́ra yín sílé, ẹ mọ̀ pé ní these days obìnrin míì wà tó yẹ pé atọ́kàn wò, atọ́kàn wò, atọ́ ìṣe pé wọ́n kàn ń tọ́ wò ìṣe torí owó kíní gangan gangan tá à ń sọ yìí gangan gangan ládùn bẹ̀. Tí mo bá ní boyfriend tí ò lè gbé mi débẹ̀ dáadáa, mi lè bá ṣe wedding, mi lè bá lò pọ̀. Tí mo wá ṣe mistake pé bóyá ìfẹ́ kan rú mi lójú àbówó kan náà fi mú mi lọ́wọ́, mo wá padà fẹ́, má padà yàn lè. Tí mi bá wá padà yàn lè, má padà kọ́ bá dẹ̀ padà lọ fẹ́ lómi tó lè gbé mi débẹ̀ dáadáa. Torí as for me, tó o bá lè ṣe lórí méje, o ò tí ì ṣe.
Orí mélòó lẹ pé yẹn?
Orí ẹ̀ méje.
Méje.
Ẹyọ kọ̀ọ̀kan ó dẹ̀ gbọ́dọ̀ máa wọ 30 30 minutes.
Ah, ah.
Lẹ́gbọ̀n, ó lọ mu jẹ̀dí ni.
Hey!
Ó lọ mu jẹ̀dí ni, kíní dùn. It's very sweet, very okay, very tendobula.
Ẹ dó, ẹ kẹtẹ, ẹ tẹ ẹ bá ń fi òyìnbó yẹn lẹ̀. Lórí nǹkan tẹ wá sọ yìí, ẹ tẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀. Ṣé a jẹ́ pé kó tó di pé ẹ̀yin ẹ fẹ́ olólùfẹ́ yín, wọ́n ti kọ́kọ́, wọ́n ti wọlé kanlẹ̀kanlẹ̀?
A ti rúnra wa sà.
Ẹ tún rúnra yín ni?
Wàláì ní tàláì. A rúnra wa gidi.
Nígbà táwa gbé yín débẹ̀, ṣé ẹ rí mọ̀ wípé ẹ ti rí àwọn àpẹẹrẹ wípé ẹni tó lè máa gbé mi débẹ̀ dáadáa ni tá a bá marry tán?
Ìgbà tá a gbéra wa débẹ̀ dáadáa, mo á rí pé ah, Má jẹ́ fọkùnrin yìí lẹ̀, owó kan gbogbo kélé gangan ládùn.
Bí obìnrin, bí ẹ̀ mélòó lẹ rò pé ó yẹ kí obìnrin máa gba kinní yẹn dáadáa lọ́dọ̀ ọkọ ẹ̀, tó yẹ kí ọkọ náà máa fún aya ẹ̀ dáadáa lọ́sẹ̀?
Normal normal, according to doctor says, are you getting me?
Mo ń get ẹ̀.
7 days in a week, I get. Ó pọ̀ jù rárá rárá, mi sọ tẹlomi, ó pọ̀ jù rárá rárá, ẹ̀ márùn-ún, but èmi ò ní jọ́ kan tí mo mọ̀ fílẹ̀ ń tèmi.
Ẹ́n? Kò ní ọjọ́ kan tí
Ọjọ́ kan tí mo mọ̀ fílẹ̀.
Láti
Láti fi ìjọ́ mi, mo kàn lè filẹ̀ bóyá Sunday, kí n gbójú gbà Sunday pé kí n tiẹ̀ fi yẹn sinmi. Gbọ́ Sunday yẹn náà tó dilẹ̀ mọ́ Monday, má tún ṣe. Ó kàn lè má ju bí ẹ̀mẹ́ta lọ bẹ́ẹ̀ yẹn, gbọ́dọ̀ pé ó wù mí ṣe finally, á ṣe lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́jọ.
Hey!
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ wá dúró. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ń kojú wàhálà lórí nǹkan tí à ń sọ yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣe iṣó inú ẹ̀kú àrùn mọ́ra torí ẹ̀sìn, torí àṣà. Kí ni ìwòye yín nípa ẹ̀?
My advice to girls nowadays.
Ẹ dákun, ẹ bá ń sọ Yorùbá, torí Yorùbá là èbó yìí pọ̀.
Okay. Fún àwọn obìnrin wa lásìkò tá a wà yìí, tó bá ti fẹ́ fẹ́ ọkọ, advice tèmi, Olúwadámilọ́lá Khadijat, ni mò ń sọ fún yín. My advice for you is that ó ní boyfriend, ó lè ṣe ẹ̀kan, ẹ̀ẹ̀mejì. Mo wá wò pé kò tẹ́ mi lọ́rùn, mo wá torí pé ìfẹ́ àtowó mi wá sọ̀rọ̀ jáde, wá padà regret. Irú ẹ̀ ti ṣe mí. I ever ever in my life mo regret, and I don't want people to regret nǹkan tẹ́mi ti regret. Are you getting me?
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ káwọn girls nowadays kan regret nǹkan téèyàn ti regret, I understand? So tó bá yẹ pé àwọn obìnrin tó máa fetí lẹ̀, tí ì ṣe pé torí owó tó wò pé ìṣe gbogbo obìnrin ló like sex o, ìṣe gbogbo àwọn obìnrin ló like sex. It's not everybody like sex, I understand? But gbogbo nínú gbogbo tó máa kó 100% obìnrin jọ tó like sex, a sì máa rí 90% obìnrin tó like sex, ṣùgbọ́n torí pé kò ìmí time kò fi time lẹ̀ fọkọ ẹ̀ nínú ilé láti jọ ní nǹkan papọ̀, torí ẹ̀ ọkọ ẹ̀ máa yà létà. O lè gbọ́ ọkọ ẹ̀ débẹ̀. Lóòótọ́, àwọn ọkùnrin ya wèrè these days o, ò sí bó ṣe lè.
Ẹgbẹ́ ọkùnrin lẹ́mọ̀ wa.
Ẹ ní sùúrù, àwọn ọkùnrin ya wèrè these days. Kò sí bó ṣe lè gbọ́kùnrin débẹ̀ tó máa padà ṣìyàlè náà ni. Bọ́ tó bá gbọ́kọ ẹ débẹ̀, tó bá dé ta, tó girlfriend tó bá wà ta, tí ò bá gbé débẹ̀ dáadáa, ó máa padà wá lásán pé, "Baby, jẹ́ ká tún ṣe sí i." Ẹ ti get ẹ̀? So fún àwọn obìnrin tó wà níta ń sìn, nǹkan advice tẹ́mi kan lè sọ fún wọn ni pé kí wọ́n fẹ́ ẹni tó lè gbé wọn débẹ̀, kán má torí owó fọkùnrin, kán má bàa padà regret ẹ̀. At the end of the day, tó bá lọ yàn lé, wọ́n lè padà kókò kúkó. But my advice ni pé kí wọ́n fẹ́yàn tó bá better sí wọn.
Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi dárúkọ yín fún àwọn èèyàn.
Orúkọ mi ni Damilọ́lá Khadijat.
Ẹ ṣé púpọ̀ o, àdúpẹ́.
Ibi tí ayé dé dúró sí, I prefer sex before marriage because you guys will know each other better.
Ẹ má jẹ́ ká gbé gbogbo àwọn guys papọ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí lẹ fẹ́?
Ah, èmi, ah, màá débẹ̀ kémi tó kí n má lọ gbé kinní sílé, torí kò ní dáa kí èèyàn níyàwó sílé kó tún wá máa ṣe kinní káàkiri ta these days 'cause
Ibo lẹ́lẹ́ fẹ́ dé?
Ah, a máa mọ́ra wa, máa mọ́rú obìnrin tí mo fẹ́ gbé sílé, bóyá nǹkan tí a máa lè, although a lè balance o, but ó máa ní àwọn aspect kọ̀ọ̀kan tó yẹ pé èèyàn lè máa sọ pé, ah, ibi tẹ́ni kú díẹ̀ sí lélẹ́yìí. Tó bá jẹ́ pé nǹkan tó yóò lè fara mọ́, then kálukú máa lọ, but I prefer sex before marriage.
Tó bá gbà pé nínú 100%, bí percentage wo lẹ máa fẹ́ kí obìnrin tẹ́ ẹ máa fẹ́ fẹ́ kó lè gbé yín dé kó tó di pé ẹ settle down pẹ̀lú ẹ̀?
Ẹ mọ̀ tún mọ̀ gigolo.
Mi mọ̀, ẹ já mi sí.
Ha, orí TikTok, ọba òdòbòdòbò, èmi lélẹ́yìí, èmi normal, like I'm a sex addict, normal.
Normal normal.
I too like sex.
Ó dà, nínú 100%, irú kí ni quality tí ẹ fẹ́ kí obìnrin lè gbé yín dé? Kí ni percentage yẹn?
I like rough sex and normal, maybe like, let me just say like 70%.
70%.
Sure.
A jẹ́ pé tóbìnrin ò bá ti lè gbé yín débẹ̀ ní 70%.
Ah, irọ́, ọmọ pọ̀.
Ọmọ ṣe kí ni?
Ọmọ pọ̀ ń ta.
Ó dà, tó bá jẹ́ wípé ṣé ẹ lè bá obìnrin sọ wípé ó gbọ́dọ̀ ní nǹkan báyìí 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 kó tó di pé ó gbọ́dọ̀ lè ní àwọn àmúyẹ, àwọn qualities yìí kó tó di pé mo fẹ́ ẹ sílé?
As ọkùnrin, kò gbọ́dọ̀ fi ẹlẹ́nu náà, gbọ́dọ̀ ní boldness àti lọ bí partner léèrè pé, ah, like ẹ bá ọjọ́ sọ, ó máa ní àwọn aspect tí máa jọ ṣeré dé, tí ẹ máa béèrè irú àwọn question yẹn lọ́wọ́ ara èèyàn.
Ká gbà pé obìnrin ni mí, báwo lẹ ṣe fẹ́ bí?
Ah, like as you know ma, oh baby, how far now, how you side, like tẹ́ bá ọjọ́ sọ̀rọ̀, èèyàn máa ọjọ́ béèrè, ó máa ní àwọn ibi tí máa ọjọ́ ṣeré dé. Ọmọ me, as I dey like this, I'm a sex addict o, and can you fit cope with me as well? So Let me just know. Tó bá dẹ̀ yẹ pé ẹni tí libido ẹ̀ náà high as well ni, àbí ẹni tí ò tóra wọn, tó bá yẹ pé nǹkan tí wọ́n sì lè yẹjọ adjust àbí tí wọ́n sì lè manage. Tó bá dẹ̀ yẹ pé tí ò lè manage, tó yẹ pé ó máa tún dá wàhálà sí yàn lọ́rùn nínú ilé, then 'cause ọ̀pọ̀ nǹkan yìí ti dá ọ̀pọ̀lọpọ̀ marriages rú, tó yẹ pé ẹ máa rí father of three tó níyàwó nílé, tó yẹ pé even kò lọlé mọ́ because ìyàwó ẹ̀ ò lè satisfy nínú ilé mọ́.
Ìyẹn ẹni tó dẹ̀ wá ń ta side chick, ó ń gbé débẹ̀.
Sure na.
Kí lẹ́ẹ̀kan sí, kí ni orúkọ yín?
Orúkọ mi ni Ajibola Farouk.
Táwọn èèyàn mọ̀ sí?
Sugar Cash.
Ó dá ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu àwọn èèyàn láàrin ìgboro ní ọjọ́ tòní. Mo lérò pé ẹ ti rí nǹkan kan dì mú bẹ́ẹ̀. Ẹ jọ, mo fẹ́ bẹ̀ yín, kẹ́ tó gbé kúrò, ẹ bá mi subscribe sórí YouTube channel mi, Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV. Ẹ tẹ Yẹmí Dynamic TV, kẹ́ ẹ subscribe kẹ́ ẹ tó kúrò. Ẹ jọ̀ọ́, ara nǹkan tó máa wú mi lórí leléyìí láti máa mú àwọn ọ̀rọ̀ tí yóò ṣe wá láǹfààní, tá a gbádùn, tá a kọ́ ẹ̀kọ́ wá látìgbàdégbà. Ẹ tẹ notification tẹ́ ẹ bá ti subscribe tán. Tẹ́ ẹ bá ti subscribe tán, ẹ tẹ notification, Yẹmí Dynamic TV lórí YouTube. Títí di ìgbà míì tá a máa pàdé pẹ̀lú kókó míì, ọ̀rọ̀ míì tá a jọ gbé yẹ̀wò, mo kí wa o pé àlàáfíà yóò jẹ́ tiwa. Ó dàbọ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.